Oríṣiríṣi àwọn èèyàn ò ní wọ́n ń pè mí, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi, tí wọ́n ń béèrè wípé ṣé lóòótọ́ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé lóòótọ́ ló ti yan alága fún àjọ Park Management System ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn PMS. Bẹ́ẹ̀ làwọn kan ń béèrè wípé ta gan ni ẹni tí gómìnà Ṣèyí Mákindé tó kéde gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ PMS, Park Management System nípínlẹ̀ Ọ̀yọ́, àtàwọn ìbéèrè míì. Ohun tó wá jẹ́ pabambarì nínú tí à ń gbọ́ àti ohun tí àwọn èèyàn ń sọ ò ní pé ọ̀pọ̀lọpọ̀ ló ń pe ẹni tí gómìnà Ṣèyí Mákindé tó kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí alága fún àwọn ẹgbẹ́ PMS. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń pè ní ọ̀dàlẹ̀, pé ọ̀dàlẹ̀ ni, pé kò yẹ kó gba ipò náà. Àwọn eléyìí àtàwọn ọ̀rọ̀ míì ló jẹ́ kí n wá wá sí orí ìkànnì yìí láti sọ díẹ̀ nípa rẹ̀. Lákọ̀ọ́kọ́, lótìtọ́ àti lódodo, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Abíọ́dún Mákindé, ó ti kéde orúkọ tuntun ẹni tí yóò máa jẹ́ alága fún àjọ PMS ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látẹnu ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ fún un lọ́jọ́ Sunday, ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ta wá ni ẹni tí gómìnà Ṣèyí Mákindé tó kéde orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ PMS, ìyẹn ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Ẹni tí Ṣèyí Mákindé tó kéde orúkọ rẹ̀ ó ní ó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ fún àjọ PMS nígbà tí Alhaji Mukaila Auxiliary tó wà ní alága. Orúkọ ẹni náà dẹ̀ ni Olúwatọ̀míwá Ọmọlẹ́wà, Olúwatọ̀míwá Ọmọlẹ́wà, tí gbogbo èèyàn mọ̀ sí Tọ́mì. Ó ní orúkọ ẹni tí Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, tó kéde gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága tuntun fún àjọ tó mójútó àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Park Management System. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó kéde orúkọ Olúwatọ̀míwá Ọmọlẹ́wà Tọ́mì gẹ́gẹ́ bí alága fún àjọ PMS, oríṣiríṣi àwọn èèyàn wá ń sọ̀rọ̀. Wọ́n ń pe Tọ́mì, wọ́n fún lórúkọ wípé ọ̀dàlẹ̀ ni, wípé kò yẹ kó gba ipò tí gómìnà Ṣèyí Mákindé tí ó fún un. Ohun tí wọ́n fi ń gbé ẹ̀rí wọn lẹ́sẹ̀ ò ní pé torí pé Tọ̀míwá yìí, Tọ́mì, pé ní ó jẹ́ akọ̀wé lásìkò tí Alhaji Mukaila Auxiliary tó wà ní alága àjọ PMS nípínlẹ̀ Ọ̀yọ́. Ìbéèrè tèmi ọmọ bí àwọn tí wọ́n sọ wípé ọ̀dàlẹ̀ ni Tọ́mì ò ní pé ṣé wọ́n lè fi nǹkan re lọ àwọn náà kí wọ́n má gbà á? Ṣé wọ́n lè ro dáadáa kàn wọ́n kán wá ní kò tọ́ sáwọn? Ta ni dáadáa òwò? Ta ni ọ̀fẹ́ dáadáa? Ta ni òfóríire? Àti pé Ọlọ́run má jẹ́ tí a ó bàjẹ́ o, Ọlọ́run má jẹ́ tí wọ́n bàjẹ́ o, má jẹ́ kí ẹnìkan kó bàjẹ́ o. Tí tẹnìkan bá bàjẹ́, tẹlòmíì ò lè dáa. Ni wọ́n fi sọ wípé gbogbo òpò téèyàn bá wà láyé, kéèyàn ó máa rántí pé fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ òun ni, torí pé ẹnìkan ti wà nípò yẹn rí, ẹlòmíì ó tún padà wà nípò yẹn.
Ìdí nìyẹn tá a gbọ́dọ̀ fi ṣe dáadáa, tá a gbọ́dọ̀ máa rántí pé ipò yòówù tá a bá wà o, ká mọ̀ wípé fúngbà díẹ̀ ni. Bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe kéde Mr. Ọ̀gbẹ́ni Tọ̀míwá Ọmọlẹ́wà gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ alága fún àjọ PMS nípínlẹ̀ Ọ̀yọ́, lọ́gán òun náà níṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀, lọ́gán níṣẹ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run tó dẹ̀ dá mi lójú tí mo rí báyìí nínú iṣẹ́ ìwádìí tèmi ṣe. Àwọn jáwèéjáwèé tí wọ́n jáwèé fún àwọn PMS wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ ajé, ọjọ́ 5 oṣù 5 ọdún tá a wà yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò sí wọ́n ní wípé tèmi fojú ara mi rí báyìí nílùú Ìbàdàn. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ ti ń gba owó, wọ́n ti ń jáwèé fún àwọn ọmọ ọlọ́kọ̀. Ìmọ̀ràn tí èmi wà fún Ọ̀gbẹ́ni Tọ̀míwá tí gbogbo èèyàn ń pè ní Tọ́mì ò ní pé kó ṣe jẹ́jẹ́, kó ṣe jẹ́jẹ́, kó rántí pé ilẹ̀ ń yọ̀, kó sì rántí pé àtòrí láyé yóò fì sọ́hùn, yóò fì síbí ni. Ó ti fì sọ́dọ̀ tiẹ̀ báyìí, àbí ẹ ó fì sọ́dọ̀ àtòrí, ó ti fì sọ́dọ̀ Mukaila báyìí. Kó náà ṣe jẹ́jẹ́ o, kí Tọ́mì kó ṣe jẹ́jẹ́, kó rántí pé ẹnìkan ti wà nípò yẹn tẹ́lẹ̀ kóun tó bọ́ síbẹ̀. Kó wá wò ó pé kí ló ṣẹlẹ̀, kí ló wá kùn, kí ló fa ìṣubú, ẹ̀tẹ́, àṣìṣe Alhaji Mukaila Auxiliary. Kó náà wá kó pé kí náà àbáyọ, bó ni èmi náà ṣe ní bọ́ sínú pàkúté tó mú Alhaji Mukaila Auxiliary lẹ́sẹ̀. Bó ni àtòrí aburú tó fi sọ́dọ̀ Alhaji Mukaila Auxiliary, bó ni ó ṣe ní fi sọ́dọ̀ náà tí ò fi ní ba òun. Torí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló yẹ kẹ́dàá máa fi kọ́gbọ́n, Ọlọ́run má jẹ́ á fọ̀rọ̀ ra wa kọ́gbọ́n. Ohun tó yẹ kí Alhaji Tọ̀míwá bí Olúwa Tọ̀míwá Ọmọlẹ́wà Tọ́mì, ohun tó yẹ kó ṣe ní ìsìn ni pé kó fi ọ̀rọ̀ Alhaji Mukaila Auxiliary kó fi kọ́gbọ́n, kó fi ṣe òdiwọ̀n ayé tiẹ̀. Bẹ́ẹ̀ ni báyé ṣe wà nìyẹn, báyé ṣe wà nìyẹn, báyé ṣe wà nìyẹn. Ó ti àsìkò tiẹ̀ náà ló dé yẹn, àsìkò tiẹ̀ òun náà ló dé yẹn. Kó náà wàá lò ó nílò tí ìtàn fi sọ dáadáa nípa rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì yìí pé ìgbàláyé, ìtàn láyé, ìtàn là ń kọ. Torí pé tẹ́ẹ̀dá bá ṣe lénìí yóò padà dìtàn bó bá dọ̀la. Láfínẹ́jà gbáyé ká ṣe rere. Ohun tí Alhaji Mukaila Auxiliary ohun tó ti ṣe nígbà tó wà ní alága PMS nípínlẹ̀ Ọ̀yọ́, ó ti dìtàn, torí ó ti kó ń bẹ̀ lénìí, ó ti kó ń bẹ̀ lọ́jọ́ tèmi yìí, òkè só lọ wà ń bẹ̀ mọ́, ẹlòmíì ti wà ń bẹ̀ báyìí. Ogun tó ṣe sẹ́yìn ó ti dìtàn. Ẹlòmíì náà tó wá wà ń bẹ̀ báyìí, Tọ̀míwá tí gbogbo èèyàn mọ̀ sí Tọ́mì, òun náà ti ń kọ̀tàn tiẹ̀ láti ọjọ́ tí gómìnà Ṣèyí Mákindé tó ti kéde rẹ̀ gẹ́gẹ́ bí alága tuntun fún PMS nípínlẹ̀ Ọ̀yọ́. Lòun náà ti bẹ̀rẹ̀ sí kọ ìtàn tiẹ̀, àwọn èèyàn dẹ̀ ń bá a fi pamọ́, à ń kọ́ wọn fi pamọ́, òun náà padà dìtàn. Òbí sọ wípé ẹ jẹ́ ká gbáyé ká ṣe rere, kó wo ọ̀nà, kó ronú sí ọ̀nà tí Alhaji Mukaila tó fi sébó, ọ̀nà tọ́tọ̀ tó fi sébó, tó fi rọ́bó, kó náà kó má gbabẹ̀, kó náà má bàa rọ́bó, kó má bàa kí ẹ̀tẹ́, kó má bàa gbẹ̀yìn tiẹ̀ náà. Eléyìí náà la ní ká mú wá lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́yìn olólùfẹ́ wa bẹ́ẹ̀ ṣe ń béèrè, bẹ́ẹ̀ ṣe ń pè wá pé ká sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.
Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ lè máa láǹfààní láti máa mọ̀ tá a bá ti mú àwọn fídíò tuntun wá fún yín lórí ìkànnì yìí.